Ah, ó ṣẹlẹ̀. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ ọ̀rọ̀, ẹ wá gbọ́ ohun tó ń jẹ́ ọ̀rọ̀ lẹ́nu mi. Dúpẹ́ Onítìrí, ibi tó bá wà kó súnmọ́ mi, come over here. Ìjìnlẹ̀ Marcus, come over here. Bàbá parí, máa bọ̀ ń bí. Gbogbo ẹ̀yin wèrè tó kù pẹ̀lú yín, ẹ sún síbí báyìí kẹ́ wá gbọ́ mi. Ẹ bá mi share ètò yìí torí pé mo fẹ́ já yín ní wọ́nì. Èmi lọ́kọ gbogbo yín, èmi nìyálàyà yín, èmi ni bàbá yín, èmi mo tó bá yín wí. Ẹ gbọ́, èmi mo tó bá yín wí. Ìjìnlẹ̀ Marcus, ọ̀rọ̀ tí mo gbé wálé ní ó yẹ kí n ti jáde látànà bọ̀, ó tẹ́ra. Ẹ má bínú, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, pé mi kí yín, mo kí yín bẹ̀ sí ń wọlé tẹ̀ ń darapọ̀ mọ́ yín, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ kú ọjọ́ méjì mẹ́ta. Èmi ọmọ yín náà ní orí adé Adébọ́lá ike Àlùkà Àfọ̀njá TV. Ìjìnlẹ̀ Marcus, gbogbo ohun tó sọ pátápátá la gbọ́, màá play fọmọ aráyé. Gbogbo ohun tó sọ pátápátá la gbọ́, màá play fún gbogbo ọmọ Yorùbá. Ó gbọ́, ẹbí ẹ̀kọ́ ó rí i pé òun ṣẹni yìí láwùjọ. Ó kì í ṣe kí ni o, ó kì í ṣẹni yìí láwùjọ. Irú apárí tiẹ̀ ni mo rí rí tí ò ní làákàyè. Gbogbo ẹni tó pa lórí tí mo mọ̀ máa ń lọ́pọlọ lórí ni. Ìjìnlẹ̀ Marcus, ó rí ibi dúró sí, ó rí ibi tó fẹ́ wà pẹ̀lú àbó ríra ẹ, ó ráwọn ẹni tó fẹ́ bá tò. Ayé ẹ̀ ti wá rún, ó ti polúkúrú mukusu. Ó wá bẹ́ẹ̀ sí sọ̀rọ̀ sákàsàká sí bàbá mi, sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ó kọjá ìyá rẹ̀, ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀, ó tún wá kọjá ìyá rẹ̀ títí tí bàbá tó bí bàbá ẹ̀, ó gbọ́, ó tún ta sí Professor Banji Akíntóyè, ó ta sí bàbá wa, grandpa wa. Ah, ó ti ṣe tẹ́, ó ti bú ẹ lọ́wọ́ báyìí. Wọ́n ní fún ẹ, wọ́n ní fún ẹ kí o sọ agbẹjẹmọ́wọ́ ṣe títí ẹ ká ṣe ti wà. Ẹ ṣe ti yín ká ṣe ti yín, kẹ́ ṣe ti ẹ káwa náà ṣe ti wà o. A dí yín lọ́wọ́, a wá bá yín, ẹ má wá bá wa. Torí wípé o ò rí bí gbà lọ, torí pé o ò rí kankan ṣe mọ́ o nínú àwọn mídíà, ọ̀pọ̀lọpọ̀ mídíà tó wà, ìwọ nìkan ni onírọ́ tó dá wà níbi tó wà. Ìwọ nìkan náà ti jẹ́ pé gbogbo tó yẹ kó o fi lọ́pọlọ lórí ẹ̀ ti fi pa sẹ́yìn. Ìjìnlẹ̀ Marcus, kó o súnmọ́ bí ọmọ ìyá 2 by 2 oníyàá àlọ́ lọ́pọlọ, wọ́n ti fàṣẹ bá ẹ sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ yẹn mo gbé wá láàárọ̀ yìí tí máa play fún gbogbo ẹ̀yin àgbààgbà tẹ̀ wá nulẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share débi tó bá yẹ kó dé, ẹ share débi tó bá yẹ kó kàn. Ìwọ sọ ọ̀rọ̀, ọ̀rọ̀ tó sọ ó ṣe mistake o. Ọ̀rọ̀ tó kése pé ó ṣe mistake, ó mọ̀ọ́mọ̀ sọ ni. Gbogbo tó sọ yẹn, àló ti bú ẹ lọ́wọ́ sẹ́. Èmi mo sọ bẹ́ẹ̀, ó ti bú ẹ lọ́wọ́. Irú ẹ, ta ni ẹ? Ta ni ẹ? Ó wá sọ, ó wá gbẹ́nu gbàgbà, ó gbẹ́nu tìpolo tìpolo ẹ, wàá rò bó ń sọ ọ̀rọ̀, wàá rò bó onílàákàyè pẹ̀lú tó wà ńlẹ̀. Ìwọ náà bọ́ta nìyẹn o. Tàbá òun tú ẹ ọmọ tó kò ní má yẹ kí n ṣépè fún ẹ. Ìgbòho náà ni wọ́n lè sọ̀rọ̀ sí, ìwọ tó níbi tó wà, àbí o ò tí mọ tó ń ṣe ẹ́. Ìjìnlẹ̀ Marcus, ọ̀rọ̀ yẹn bá mi send ẹ̀ sí. Gbogbo nǹkan tiẹ̀ náà wà lọ́wọ́ mi. Ó gbọ́ gbó, tí mo bá mú ẹ sọ́wọ́, tí mo mú ẹ, màá kú ẹ, màá sọ ọ́ di gàrí, màá fi ẹ, màá fàjọ jù ẹ dànù, màá kú ẹ dànù dànù. Kátó àpéyẹ Onítìrí. Irọ́ ń parọ́ fún rọ́ dédé, àbí irọ́ ń parọ́ fún rọ́ dédé? Ta ni yín? Ẹ̀ẹ́dẹ̀ ṣe ti yín ká ṣe ti wà. Ìjọ́kíjọ́ Tó bá tún ráyè láti jáde fún bàbá mi sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, àbí bàbá Akíntóyè, máa wú ẹ kúrúkú. Eléyìí tí mo rà ń jẹ létí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí mo rà ń gbá sí ẹ, tí mo ń gbá sí ẹ, tí mo bá bẹ̀rẹ̀ nípa ẹ, wàá mọ̀ pé ayé kù síbì kan. Ó mọ̀ kán tó ń pè mídíà o. Tó bá mọ̀ tó ń pè mídíà, wọ́n á rún ayé ẹ, wọ́n á rún ayé ẹ, wọ́n á sọ di kínní. Ìwọ lẹ́nu ẹ, ìwọ lè jáde, o lè bold láti lè máa sọ̀rọ̀ sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ta ni ẹ́? Ta ni ẹ́? Ìwọ àti tani àti tani? Mo béèrè fún ẹ, ó wá ń sọ̀rọ̀ òrò bí bóyá kínní ni sífù wa kéré nú ayé ni dé pé wàá ló ń sọ̀rọ̀ sí wọn. Ìwọ kẹ̀, àwa ń sọ, ìwọ jáde, ó wá ó bẹ̀ sí sọ ọ̀rọ̀ voice note, ó ń sọ kiri. Wo, ó sì ti jẹ́ tán, ó ti jẹ́ tán o, torí pé ibi tó jẹ́ tán lé ní. Mo ń bọ̀, máa play voice note yẹn fún yín kó tó di pé mo fẹ́ máa fún láwọn èsì tó jọ mọ́ ọ̀rọ̀ ẹ̀, àwọn èsì tó bá lọ, àwọn èsì ẹ, gbogbo ẹ̀ pátápátá ni màá fún ẹ lénìí tí mo fẹ́ kó o máa mọ̀, torí pé kìí ṣe ìwọ náà. Wàá wá bọ́ta, o ò ní mọ ibi tó bọ́ta sí. Chief Sunday Igboho ni wọ́n fẹ́ jáde sí. Bàbá parí ó gan o, má yẹn parọ́ fún ẹ, ó gan gan, ó gan gan, ó gan gan. Kìí ṣe irú ẹ̀, kò kí ń ṣe irú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí débi tó bá yẹ kó dé, ẹ bá mi share débi tó bá yẹ kó kàn, torí voice note yìí mi fẹ́ kó jẹ́ pé ẹnìkan ló máa gbọ́. Ìwọ náà wá bẹ̀rẹ̀ sí ṣe yámayàmá torí pé òòrẹ́ ni bá tò, òòrẹ́ ni bá là, òòrẹ́ ni bá tò pọ̀, òòrẹ́ yẹn gidi. Mú kí Mrs Taiwo Fasaki, mú kí yín, mú kí yín. Ìwọ wá gbẹ́nu gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀, òun sọ̀rọ̀ sí olóyè sí Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ̀rù bà ẹ́. Ẹni tó forí gbárí pẹ̀lú ẹ, ó ṣe mistake. Ẹ ṣe gan-an, Mrs Taiwo. Ìwọ Magos, ìwọ olóòórùn, ìwọ onídọ̀tí, ìwọ rádaràda, ó wá bẹ́ẹ̀ sí sọ̀rọ̀ sólóyè sí Sunday ọmọ Adéyẹmọ, àbí lẹ́nu tiẹ̀? Àwọn yìí ń bẹ, àyìí ń bẹ tán díẹ̀díẹ̀ ní, àyìí ń bẹ ṣe ni kò tí tásìkò. Tí a bá bẹ́ẹ̀ tọwọ́ bọ̀ tán, ẹ̀rù á bà ẹ́. Tí a bá bẹ́ẹ̀ fín tán, wàá mọ tán pè mídíà. Ìwọ torí pé ó sòótọ́ mọ́, òòrẹ́ ni bá ṣe mọ́, òòrẹ́ ni bá wà pọ̀ mọ́, òòrẹ́ ni bá gbé papọ̀ mọ́, pẹ̀lú pé ẹ wá parọ́ fúnra yín, ẹ parọ́ fún àwọn ènìyàn, ẹ lu àwọn èèyàn jìbìtì. Ó sọ lórí àwọn tó fún yín ní bóyá rọ́ṣkàmù lẹ fi ń sọ lórí àwọn tó fún yín ní 30 million. Gbogbo ẹ̀ ni màá play, gbogbo ẹ̀ ni mo máa play jáde. Ta ni ẹ́? Ta ni ẹ́? Mo kí bàbá mi Comrade Ọmọṣẹ́bí, mo kí yín, ẹ kú ọjọ́ méjì mẹ́ta. Ìwọ wá wo bàbá Akíntóyè, ó bẹ̀ sí sọ̀rọ̀ sí wọn. Owó sí Sunday Igboho, bẹ̀ sí sọ̀rọ̀ sí wọn. Àwọn ju ẹnu ẹ lọ, ibo ju ẹnu babaláku ẹ lọ, ó ju ẹnu babaláku ẹ lọ. Ìjìnlẹ̀ Marcus apárí ọmọ Yakuba, mo ń bọ̀, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí play voice note yẹn kó bá dà pé mo fẹ́ rìn jìnnà, torí mo láwọn àsìkò láti ṣe àwọn kankan. Mo ń bọ̀. Màá jẹ́ kó mọ̀ wípé ẹni tó ṣerú ẹ̀ níjọ́ kínní àná, ó tẹ́ ni. Ẹni tó ṣe kí ni o? Ẹni tó ṣerú ẹ̀ níjọ́ kínní àná, ó tẹ́ ni, ó ti tẹ́. Ẹ má bínú.
Kò tún wá ìpè orí ẹ̀ ò pé, with all due respect, orí ẹ̀ ò pé. Kò tún wá dùn mí tó bàbá wọn tó jáde Tó ní àwọn èèyàn wá commit pé orí ẹ̀ ò pé. With all due respect, orí ẹ̀ ò pé. Kò tó wá dùn mí tó bàbá Yorùbá 2022 tíjọba Adélé máa fi jáde. Bó ṣe ń kó àwọn boys yín lọ lẹ́yìn sọjú náà, bó ṣe ń kó àwọn ọmọ yín lọ lẹ́yìn sọjú náà. Orí ẹ̀ ṣùgbọ́n tó bá dé tọ̀jọ́ tó bá, with all due respect, orí ẹ̀ ò pé. Kò tó wá dùn mí tó bàbá wọn tó jáde tó ní àwọn èèyàn wá commit treason and felony.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ ṣé ẹ mẹ́ni tó sọ pé orí ò pé yẹn? Ǹjẹ́ sí ẹ mo kí yín bàbá mi ọmọ ṣe bí, ǹjẹ́ sí ẹ mẹ́ni tó dákọ tí Ìjìnlẹ̀ Magos tí ó sọ fún tó sọ pé orí ò pé yẹn? Ẹ̀gbọ́n ẹ̀, bàbá ẹ̀, family ẹ̀ ló sọ bẹ́ẹ̀ fún kí Olóyè Sunday Igboho kó tó wá sọ ọ̀rọ̀ bàbá Akíntóyè. Ẹ bá balẹ̀ gbọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ máa fèsì kẹ́ẹ̀dẹ̀, máa comment, kẹ́ máa ṣe ètò yìí.
Lọ́sẹ̀ tó kọjá, mo láyọ̀ láti sọ fún wa lénìí wípé àwọn akọni wa tó wà látìmọ́lé lẹ́kọ̀ọ́ wọ́n gba ìdá.
Lórí irọ́, lórí kíni? Lórí irọ́. Ẹni kí wọ́n gbé wọn jáde, kò sí ẹni táwa ò dá mọ̀, kò sí ẹni Ìjìnlẹ̀ Marcus, kò sí ẹni tá a dá mọ̀ nínú wọn táwa o. Ìwọ wà lábúrọ̀dù, ò bá wọn rìn rí, kò sẹ́ni tá a dá mọ̀ nínú wọn. Kí wọ́n jáde kárí, ẹ gbé wọn sí kinní jáde, kí wọ́n ti jáde, kí wọ́n sọ̀rọ̀ páwọn ti jáde.
Dáǹdè lọ́sẹ̀ tó kọjá, tẹ́ ẹ̀ bá gbàgbé tí mo sọ fún wa wípé ìròyìn ayọ̀ ń bọ̀. Lénìí yìí, pẹ̀lú àṣẹ Èdùmàrè, àwọn tó wà lọ́yọ̀ọ́ wọ́n gba ìdáǹdè o.
Lórí irọ́.
Wọn ò commit treason o.
Lórí irọ́.
Ìjọba Nàìjíríà tú wọn sílẹ̀.
Wọn commit treason, wọ́n lọ já radio station, wọ́n wọbẹ̀, wọ́n fagídí. Kí ni ìtumọ̀ yẹn? Gbogbo ẹni tó bá mọ ìtumọ̀ rẹ̀, kí ni ìtumọ̀ ẹni tó jáwọ́ bìkan tó dẹ̀ ṣe nǹkan tí ò yẹ kó ṣe níbẹ̀ láì ṣe kó gba ọ̀nà ẹ̀tọ́? Ẹjọ́, kí ni ìtumọ̀ rẹ̀?
Kó máa lọlé ní ayọ̀ àti àlàáfíà. Bàbá Akíntóyè, à ń jẹ èkuru kó tán, ẹ̀ ń gbọ́nwọ́ ẹ̀ sáwo. Ìyá Onítìrí tó bá gba Yorùbá Nation, ṣó máa sọ pé òmìnira Onítìrí ni àbí orílẹ̀-èdè Onítìrí? Wọ́n ń gé yín lọ́wọ́, ẹ̀ ń bọ̀rùka. Wọ́n ń pè yín lólè, ẹ̀ ń gbọ́mọ ẹran jó. Ṣé ẹ rò pé ìyá Onítìrí kàn ń jáde, wọ́n kàn ń jambla tọ́ọ̀kì lásán ni?
Lórí irọ́.
Wọ́n ṣe iṣẹ́ débẹ̀. Tá ẹ̀ bá gbàgbé, nígbà táwọn boys ń wà látìmọ́lé, ọjọ́ kẹta níyà Onítìrí tún jáde boldly, tún dẹ̀ warn Nigerian government.
Èèyà.
Ẹ continue láti máa ṣe show of force, ṣùgbọ́n ẹ ti commit treason, terrorism lẹ commit against àwọn military wa, àwọn security men wa. Ẹ ti gbàgbé òkú Àdògán, ó sì wà ní ọ̀dọ̀ DSS ọ̀la àti àfa o.
Ẹ bọ́ takẹ́ wa lọ gbà wọ́n.
Bàbá Akíntóyè, ẹ sọ̀rọ̀ mẹ́wàá tí ọ̀wá la ọmọ ẹ̀ ọ̀wá la ó lè tó kó wá $70,000 ọmọ Yorùbá.
Ẹ gbọ́, ó ní ọ̀wàlà ọmọ ẹ̀ ọ̀wàlà olè tó kó $70,000 jẹ. Sórí Ìjìnlẹ̀ Marcus, kò ní dáa fún ẹ tó o bá mú proof tó fi kó $70 million tó san fún pẹ̀lú orúkọ ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà tó san fún, kò ní dáa fún ẹ tó o bá mú jáde. $70,000 tó san fún ọmọ Adéyẹmọ. Ó gbọ́, Ìjìnlẹ̀ Marcus, Ìjìnlẹ̀ Marcus, tí o bá jáde láti mú proof ẹ̀ jáde tó ló wà lọ́wọ́ ẹ̀, tó o bá ti jáde láti mú jáde, kò ní dáa fún ẹ. Èmi mo sọ bẹ́ẹ̀. Tí o lọ mú proof tí o fi sọ pé ọmọ Adéyẹmọ gba $70,000 lọ́wọ́ yín tó gbà jáde tí wọ́n kọ ọmọ Adéyẹmọ sí, kò ní dáa fún ẹ, Ìjìnlẹ̀ Marcus. Èmi mo sọ bẹ́ẹ̀. Ìjìnlẹ̀ Marcus, mo ń sọ pé tí mo bá ṣe tán àti mú ẹ sọ́wọ́ mi tí bẹ̀rẹ̀, tí mo bá máa mú ẹ sọ́wọ́, màá rún ẹ bí gbà pé táyé máa rí rúdurùdu tó ò ní wá sí media mọ́ láyé. Wọ́n ti frame ọ̀rọ̀ kó o wá sọ.
Torí pé ìwọ náà wo bóyá ń sọ̀rọ̀, o ò dáńtọ́, o ò mọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀, ò ń sọ̀rọ̀ bí ọmọ kindergarten. Ìjìnlẹ̀ Marcus, o ò dáńtọ́, torí mo mọ̀ pé àgbo ò pé, tó bá pé ni o ò dáńtọ́ rárá, torí mo rí pé ó dà pé o ò mú ọyàn lọ́dọ̀ ìyá tó bí ẹ lọ́mọ o. Ò mú yàn, o ò dáńtọ́. Wo bóyá ń sọ̀rọ̀ bí dìndìnrìn, ò ń sọ̀rọ̀ bí ẹni tí wọ́n ń gbá lọ́gọ̀ọ́ pé ṣàìwò sàmà nìṣó. O ò lu ọpọlọ. Ọmọ 12 years, ọmọ 10 years gan ní làákàyè jù ẹ lọ. You need to use your brain pé ṣé nǹkan tí wọ́n fún ẹ yìí, evidence dà? Orúkọ tó fi gbà á dà? Orúkọ tí ó fi gbà á dà? Sọba Adéyẹmọ ni ẹni tẹ́ ẹ ṣe sọ́dún ẹ̀, ọ̀bẹ lómi tẹ̀ ṣe kó wá sọ pé inú àkáǹtì ọmọ Adéyẹmọ lòún forward ẹ̀ sí. Ìjìnlẹ̀ Marcus, o ò lo làákàyè, ó kàwé, ó kọ́gbọ́n, ó gbọ́ àbí o ò ní mọ̀, o ò ní mímọ̀. Ìmọ̀ táwa ní la ṣe mọ̀ pé èyí Onítìrí 419 ni, la ṣe mọ̀ pé ọ̀nà tó fẹ́ gbà òyìn ò lè ṣàyẹ́dẹ́ sọ fún yẹn pé kéèyàn lọ máa wó governor office, kó lọ máa wó local government, kó máa lé àwọn tó wà ń bẹ̀ kúrò. Tó ò ní mímọ̀, ò ní làákàyè débẹ̀. O tún sọ nínú ọ̀rọ̀ tó sọ, mo yìí máa play, ẹ̀ má bínú o. O sọ pé ẹ̀ ń parọ́ mọ́ àwọn security personnel wa, àwọn jàǹdùkú tẹ́ ní kó lọ já radio station. Security personnel wa, àwọn jagunjagun yín. Ó mọ̀ pé òun ròpò ara ẹ̀ díẹ̀díẹ̀, òun ròpò ara ẹ̀. Àyìnbọ̀ wò ó, ń bọ̀, má sọ̀rọ̀ lọ.
Tó kó jẹ gbogbo àwọn owó, bọ́n ṣe ń pọ́ owó fún yín, bọ́n ṣe ń kówó fún gbogbo ẹ̀ pátápátá, record ẹ̀ wà ńlẹ̀, ẹ̀ pay price ẹ̀ pẹ̀lú gbogbo yàmàyàmà tẹ máa ń sọ jáde lẹ́nu. Mo rò pé wọ́n sọ pé tí wọ́n bá dàgbà, ó máa ní làákàyè ni. Mi ò sọ̀rì láti sọ, bàbá Akíntóyè, ẹ dàgbà, ẹ ní làákàyè for the four.
Ẹ gbọ́rọ̀ tí ọmọ àlè tó jẹ́ pé mo mọ̀ pé olóṣó, tẹ́ bá wojú bọ̀bọ́ yìí dáadáa, tẹ́ bá wojú ẹ̀ dáadáa, lára àwọn tí Fúlàní bá yẹ̀sùn nínú oko ńjọ́ kínní àná, òun ni Magos. Tí ọmọ àlè wọ́n máa ní tí ọtí ọmọ kiri kò bá ti dàgbà, àbí báwo, àbí ọmọ àlè tó bá wà nílé tí ò bá ti dàgbà, ẹ kò ní tí wùwà wèrè tó fẹ́ wù. Ẹjọ́ mi, ẹ rán mi létí òwe yẹn. Ẹ ṣe rí ọ̀rọ̀ yìí, ọmọ àlè ni Magos, ọmọ àlè ni, kì í ṣe Yorùbá, torí mo rí pé kò ní làákàyè. Tẹ́ bá fẹ́ rí ọmọ àlè, bó ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n máa ń set àwọn ọmọ àlè wọlé sáàárín àwọn èèyàn láti dà nǹkan rú ni. Ó ń sọ̀rọ̀ bígbà pé òun wà serious. Bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn, bí wọ́n ṣe máa ń ṣe tí wọ́n máa bà nǹkan jẹ́ àti dà nǹkan rú. Ó ń bú bàbá bàbá ẹ̀, ó ń bú bàbá tó tún bú bàbá ẹ̀, ó tún bú yẹn náà. Kì í ṣe bàbá Akíntóyè ló ń bú o, ó ṣe mistake ni. Ó ti yé yín, kì í ṣe bàbá Akíntóyè. Ẹ lọ wádìí ẹ̀ dáadáa, nínú àwọn tí Fúlàní dáyà ẹ̀ kúnlẹ̀ nínú oko, òun ni Magos jẹ́. Ẹ lọ sí béèrè nínú ìlú ẹ̀, ẹ máa mọ̀ pé òótọ́ ni mo sọ.
First time, sir, máa wojú yín lálẹ́ yìí, no matter how.
Kò ní dáa fún ẹ tó bá wojú bàbá Akíntóyè, òfò ló ṣe.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Bọ̀bọ̀ tó gé orí ẹ̀ lọ nílé Sunday Igboho nìbàdàn.
Ìyẹn Kòkòrò.
Ẹ sọ̀rọ̀ nípa bọ́n ṣe máa gba orí ẹ̀.
Wèrè ẹ tó bá wà ń bẹ̀ ni ọ̀dẹ̀ amukumẹ́kọ ní Nàìjíríà tá a wà yìí, tí máa jẹ́ kó yí ẹ dáadáa. Tí wọ́n bá jà lẹ́ni tí ó mọ̀ kankan níbi tí wọ́n ti ká mọ́, bí tí wọ́n ti ká mọ́, èyí táwọn èèyàn bá rí gbà, òun náà rí gbà. Níbo lẹ ti rí? Ǹjẹ́sẹ̀ mẹ́ni tó gbé ta lẹ fẹ́ dì mú? Ṣé gọ́fìmẹ̀ntì ló fẹ́ parọ́ mọ́ pé gọ́fìmẹ̀ntì ló gbórí kòkòrò lọ? Ọ̀dẹ̀ ní ẹ̀ àlọ́ òní làákàyè, ó mọ̀ kankan nípa struggle, ó mọ̀ kankan tí àwọn èèyàn ń ṣe. Ó ń sọ̀rọ̀ kòkòrò kan lọ máa bẹ́ orí ẹ̀ lọ́dọ̀ ìjọba. Ó sọ̀rọ̀ àdògán, ó ládògán ìgbà tí wọ́n pa àwọn ìjọba gbé.
Bàbá mi Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìgbà tíjọba Nàìjíríà àwọn ló so wọ́n mọ́lẹ̀ ní Kòtónú gbà tí wọ́n wà ń bẹ̀. Ẹ gbọ́ nǹkan tí làákàyè tiẹ̀ ti kúrú nù. Gbogbo tí wọn ò fi rí kíní tó rọrọ ọwọ́ wọn wà ń bẹ̀ tó ò ní làákàyè wọ́n wà ń bẹ̀ sí ibẹ̀ náà ti máa máa jà. Bàbá tí wọ́n ń jáde fún lórí pé gbogbo tí wọ́n bàjẹ́ nulẹ̀ wọn àtàwọn tó kú, tí wọ́n gbé àwọn ẹjọ́ lọ sí Ìbàdàn káàkiri lórí pé kí wọ́n lè dá wọn láre, tí wọ́n ní kí wọ́n fún wọn ní 150 million. From there wọ́n sọ di 20 billion. Ǹjẹ́ ṣé wọ́n fún wọn? Wọ́n máa káṣù ẹjọ́ yẹn. Ọ̀dẹ̀ ó mọ̀ kan tí wọ́n ń pè Nàìjíríà. Nàìjíríà lọ́pọlọ jù ẹ́ lọ. Bó ṣe bí orílẹ̀-èdè ṣe dùn ún gbà nìyẹn, bó ṣe easy àti gbà nìyẹn. Tẹ́yìn jàǹdùkú tẹ̀ ń ṣe rádaràda. Ó ronú ni àlọ́ ò ní technology. Ó gọ̀ tó wọ́n náà wo bó ṣe ń sọ̀rọ̀. Ó sound well, ó lè sọ̀rọ̀. Ó ń sọ̀rọ̀ bí ọmọ àwọn ọmọ tí oṣù wọn ò pé. Ó ń sọ̀rọ̀ bí àwọn ọmọ tí ò múyàn. Marcus, ó gbọ́, ó ń sọ̀rọ̀ bí àwọn ẹni tí ò múyàn. Ó jù mí lọ, ọ̀gbẹ́ni, o lè parí, ó jù mí lọ. Èmi á sọ fún ẹ. Sórí irú mi yìí, wọ́n máa ń yọ̀ǹda ẹ̀mí sápá kan fúnru yín ni. Wọ́n máa ń fi mí lẹ̀ fún yín. Tí mo bá ṣe tán àti mú ẹ sọ́wọ́, màá wò, màá rìn ẹ́ débi tó ti jáde, màá wá wò, màá rìn ẹ́ débi tó ti wá. Ìwọ ń sọ̀rọ̀ sí bàbá Akíntóyè. Ah, ó máa gọ́, ó gọ̀, ẹ má gbọ́.
Yọ̀lá ó wà ń bẹ̀. Ẹ rán àwọn ọmọ lọ sí rally lọ́jọ́ta ní January.
Ọjọ́ta.
Wọ́n pa Adé Orí Ọ̀kín àti òkú àtàlàyé Adé Orí Ọ̀kín, wọ́n gbé lọ di ọ̀la.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ẹ rán wọn lọ, kìí ṣe Yorùbá ló rán wọn lọ, àbí lórí pé wọ́n lọ ṣe rally, wọ́n lọ fẹ̀hónú hàn. Ìgbà tí wọ́n ṣe EndSARS, gbogbo àwọn ẹni tó lọ ṣe EndSARS ńjọ́ kínní àná, èèyàn mélòó ló fayé sílẹ̀ lọ lórí pé wọ́n jáde fún orílẹ̀-èdè bàbá wọn, pé bó ṣe ń lọ yìí, bí ìlú ṣe rí yìí? Àníbọ̀bọ̀ yóò ní làákàyè, kò ní technology, kò ní ọpọlọ, kò ní rásù kìtàbù, even kò tó ní kìtàbù rásù, kò lọ́pọlọ ìwé o, kò tún ní ìwé ọpọlọ, ìwé tó kà tó máa fọpọlọ lò, kò tún mọ̀ lò. Ìtumọ̀ tí mo sọnù. Ẹ gbọ́, bọ̀bọ́ yìí kàn ń sọ̀rọ̀, ó ń yanu pàgàlà, ó ń jábọ́, ó ń sọ̀rọ̀, ó ń yanu pàgàlà, ó ń jábọ́. Ó ní ẹ ìgbà tí wọ́n ṣe gbá kan, kò sí bí ẹ ṣe fẹ́ ṣe. Ṣe àwa náà gbọ́ nígbà yẹn pé gbà tí wọ́n lọ sọ́jọ́ ta, ẹ̀yin Onítìrí, torí gbà yẹn náà sáré mú dé tìjọ yẹn, ẹ rán wọn wá sáàárín yẹn. Ẹ gbọ́, ẹ rán wọn àwọn èèyàn yín wá sáàárín yẹn láti wá da protest rally táwọn èèyàn ń ṣe rú. Ẹ̀yin lẹ wá dá wàhálà lẹ̀ níbẹ̀. Wọ́n even níbẹ̀ gan, Ìjìnlẹ̀ Marcus, wọ́n ń jẹ́ kó yé wa ń bẹ̀ pé ẹ̀yin làwọn nínú àwọn jàǹdùkú yín lẹ lọ́ ń fèsì àwọn ọlọ́pàá, torí àwa bá àwọn ìjọba sọ̀rọ̀ gẹ́gẹ́ bá a ṣe wo fídíò, a bá wọn sọ̀rọ̀ tùbínùbí. Ẹ̀yin Onítìrí yìí, ẹ̀yin lẹ ráwọn jàǹdùkú láti wá kọlu àwọn ọlọ́pàá tó wà lọ́jọ́ta, láti wá kọlu àwọn kan tẹ́ wá da bí ìfẹ̀hónúhàn táwọn ọmọ Yorùbá gidi gbé dání. Wọ́n dárúkọ ẹ, Ìjìnlẹ̀ Marcus, wọ́n dákọ̀ yẹ Onítìrí nínú àwọn tá a rí pé àwa òmìnira akíní àwọn náà wà ń bẹ̀. Wọ́n àṣírí yín ń bọ̀ ọ̀dẹ̀. Ìwọ tó o mọ̀ kankan, o mọ̀ anything. Ẹ̀yin tẹ́ ẹ wá, tẹ́ ẹ jẹ́ kí wọ́n pọ̀ ọmọ ọlọ́mọ, tí ẹ wá dabẹ̀ rú, ẹ̀yin yìí àmọ́ kan tẹ́ ẹ kó wọlé tó rẹ́rù ba àwọn èèyàn tó wà ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀? Gbogbo tẹ́ ẹ wá ṣe, gbogbo ẹ̀ la rí o. Ìjìnlẹ̀ Marcus, gbogbo ẹ̀ àti ìyá Onítìrí, gbogbo ẹ̀ la rí. Ẹ ṣe àdúpẹ́. Ẹ fẹ́ ìgbà tẹ́ ẹ gbọ́ pé olóyè Sunday Igboho náà fẹ́ lọ sí Ìwérelé, ẹ tó mú déètì pẹ́pẹ́ lọ sójú òwá tí yín bọ̀ ń bẹ̀. Alẹ́ ẹ̀ ní làákàyè, kò lè yé yín, kò lè yé yín. Bẹ́yìn bá ṣe ń fà sílẹ̀, Ọlọ́run àdè máa gbé sókè.
Ìkànnù mò ń bọ̀, mi ti dè, màmá bẹ́ẹ̀ mú lẹ́yẹ yọ ni.
Bàbá Akíntóyè, ẹ sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ bí ń sọ̀rọ̀ bí ọmọ bí ọmọ bí ọmọ Bí ọmọ kindergarten.
Ẹ sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn warrior who warrior ha tán arrest 2 years ago, àwọn kan ṣì wà ní Kirikiri di ọ̀la.
Ẹ jọ̀ọ́, àwọn wo ni warrior who? Àwọn wo ni warrior ha? Níbo ni warrior who? Níbo ni warrior ha wà? Àwọn táwa rí láyé gbà yẹn, mo kí Mr Samsidin, mo kí yín. Àwọn táwa tá à ń gbọ́ nígbà yẹn, warrior ha, warrior who, àwọn yẹn la rí Báńkọ́lé, táwọn yẹn náà jáde bíi Onítìrí nígbà yẹn. Báńkọ́lé, Pásítọ̀ Báńkọ́lé, tóun náà ń wọ́nu government, tóun náà jáde. Àwọn yẹn ni warrior ha, warrior who. Àwọn ò mọ̀ bóyá wọ́n kó yàn àbí wọn kó yàn. Gbogbo eléyìí tó ń sọ yìí, ọ̀rọ̀ ìwé òun ni bàbá Akíntóyè gbé láti rí i pé ọ̀nà tá a gbà ní àló lọ́pọlọ. Ó mọ kankan toró ò sí nlé, ó mọ anything nípa tó wà nlé. Ó tún gbọ́, ó mọ kankan torí pé ò sí nlé. Ó tún mọ anything nípa tó wà nlé torójú tiwa tó lé ó tó ko. Even àwọn nǹkan mi tó ń ṣẹlẹ̀ l'abroad, àmọ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ń gbà mí. Kí ló sọ? Kí ló fẹ́ sọ nígbà warrior warrior ha? Ṣé etí ẹ̀ di nígbà náà ni? Ìwọ ti gbàgbé ni láì warrior who, warrior ha tí wọ́n sọ yìí. Àwọn òmùkan tó ń jẹ́ àwọn tó jáde nígbà tí wọ́n ń jẹ́ warrior who, àwọn Báńkọ́lé sígbà ìgbà tó hùwà wèrè. Ẹ̀ṣẹ́ ẹ̀rí gbẹ̀yìn ẹ̀ ni, ẹ̀rí gbẹ̀yìn Pásọ Báńkọ́lé ni. Ṣé ẹ gbọ́ ohun ẹ̀ mọ́? Bẹ́yìn náà ṣe máa parun nu tẹ́ẹ̀ ní jáde mọ́tò yẹ pé 419 ní gbogbo yín ṣe kiri. Gbogbo mọ́tò tó rà, owó tó gbà lọ́wọ́ àwọn èèyàn, níbo ló kó sí? Gbogbo yín, ọ̀rọ̀ yín ń bọ̀ lọ́kọ̀ọ̀kan, ń bọ̀.
Bá ṣe ń sọ̀rọ̀ yìí. Àti ìwọ ṣó yẹ kó ya wèrè tó sọ pé wọ́n ti pa àwọn ọmọ wa, wọ́n ti ṣe kinní kan, gbogbo wọn ti jáde o.
Irọ́ ló ń pa. Ó ṣe wàá sọ̀rọ̀ sí sóyẹ kó rí bẹ́ẹ̀. Ó sọ̀rọ̀ sí kò kà mí bọ̀bá tún sọ fún ẹ torí só yẹ kó rí bẹ́ẹ̀. Ó ti ní làákà jù ẹ lọ, lọ́pọlọ jù ẹ lọ. Ìlara lẹ́bi ṣàbò sí só yẹ kó rí bẹ́ẹ̀ lẹ́bi gbé e kúrò, àti pé ó ti ródòdó, ó ti fẹ́ tu tipẹ́ ní só yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ti wá yọ kú òun ewu látara yín. Ẹ gbọ́, Ọlọ́run ti yọ só yẹ kó rí bú ẹ̀ kúrò ní inú ewu látara yín o. Ó ní ẹ ó láwọn ìwọ jáde síta kó sọ pé èèyàn kú nínú àwọn tí wọ́n wà ní prison. Mú evidence jáde pé àwọn gbogbo àwọn tí wọ́n kó nìbàdàn, èèyàn kú nu wọn. Ta ló fẹ́ máa gà? Àwa fúnra wa, àwa rányàn lọ síbi tí wọ́n ti mú wọn. Ẹ̀yin mélòó lè lọ kẹ́yìn tó débẹ̀? Àwọn èèyàn débẹ̀ torí àwa nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Alóògọ̀ ń bọ̀ mí ti dé.
Láì kó ẹnìkan, àtọkùnrin àtobìnrin wọn jáde. Àwọn tá à ń pè ní warrior lílé yìí.
Wọ́líọ̀.
Kì í ṣe àwọn tó ń pè
Ẹ gbọ́, wọ́líọ̀, wọ́líọ̀, àwọn tá à ń pè ní wọ́líọ̀ lélẹ̀. Ṣé ẹ mọ̀? Ẹ jọ, mo fẹ́ sọ fún yín, bàbá mi tẹ̀ wá nílé lóko, màá sọ fún yín lẹ́nu kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa. Kí ni túmọ̀ wọ́líọ̀, wọ́ríọ̀ gangan? Ẹ gbọ́, wọ́ríọ̀, àwọn èèyàn bóyá torí èmi ò lọ léèwé o, bọ̀ nínú ìwádìí tá a ṣe wádìí dáadáa, wọ́ríọ̀ dà gẹ́gẹ́ bí àwọn adàlúrú, àwọn jàǹdùkú. Ẹ gbọ́, tó bá láwọn wọ́ríọ̀, àwọn èèyàn òyìnbó, tó bá sọ pé àwọn èèyàn warrior, àwọn warrior, àwọn tó lè bá wa dà nǹkan rú, wọn mọ̀ túmọ̀ warrior. Ẹ lè bá mi, ẹ̀yin tẹ́ bá mọ̀ túmọ̀, ẹ lè bá mi sọ sínú ilé bóyá mo correct àbí mi correct. Ẹ jọ, ẹ bá mi wò ó dáadáa. Mo kí Mr Jerry, mo kí yín. Ẹ lè bá mi wò ó bóyá mo correct ọ̀rọ̀ tí mo sọ yẹn àbí mi correct, torí mi ò lọ léèwé o. Bọ̀láká Yorùbá, ọpọlọ tí Yorùbá kọ́ mi, ẹ gbọ́, àti àyíbáyé ògbè tèmi lọ, ẹ gbọ́, tí mo yìí lè kọ́ láńgbéjì Yorùbá gangan, Lẹ́tà Yorùbá mo tún lè kọ́, mo tún lè fi kọ lẹ́tà. Ó dàbí Chinese letter ni. Eléyìí tí mo kọ yẹn, ó wà lọ́pọlọ orí mi tí ó dẹ̀ ní parẹ́, táwọn àrọ́mọdọ́mọ mi gán dẹ̀ máa mọ̀. Ẹ gbọ́, wọ ẹjọ́ ẹni tó bá mọ̀ túmọ̀ warrior, kó sọ, kó translate ẹ̀, kó tẹ̀ sínú ilé.
Ẹ jọ sọ, kì í ṣe àwọn tó ń gbégbá orí fence, àwọn tó ń gbégbá orí.
Ó sọ pé wọ́n ń gbé ta ni yálàyẹ ń gbégbá orí fence. Ìjìnlẹ̀ Marcus, wọ́n nǹkan ṣẹlẹ̀ ní Wérelé, torí bàbá ẹ̀ bá tó bẹ́ẹ̀ máa bọ̀ kó wá kó ló wá fẹ́ lé àwọn Fúlàní kúrò. Èyí ti gọ ní ọmọ ọlọ́mọ ní ẹ lè ránṣẹ́. Níbo làwọn ọmọ tí yín wà? Ìwọ gẹ́gẹ́ fún ara rẹ̀, calm down, kó wá ló fẹ́ lé Fúlàní. Ó gbọ́, bọ́ sílẹ̀. Tó bá ipá àwọn èèyàn náà nílà ká ẹ̀ ní àwọn ìyá yìí, níbo náà wà? Àwọn tẹ́ ẹ̀ rírí iye Onítìrí, níbo ló sá sí? Ẹ̀ tí ì rírí. Ìjìnlẹ̀ Marcus, bọ́lẹ̀ kó máa bọ́ Nàìjíríà bí Kóìkì ṣe bọ́lẹ̀, bí Lady K ṣe bọ́lẹ̀ ń jọ́ kínní àná. Ó gbọ́ bí àwọn alágbára ṣe bọ́lẹ̀ níjọ́ kínní àná tí wọ́n wá sí Nàìjíríà, ìwọ náà bọ́lẹ̀ kó ló fẹ́ wá save Ìwérelé àtàwọn bòmíì. Ọmọ ọlọ́mọ lẹ̀ rán níṣẹ́ ẹkú, ọmọ ọlọ́mọ lẹ̀ rán níṣẹ́ dé tòun tòru. Àbí ẹ ti àwọn ọmọ sẹ́nu kú, ẹ ti àwọn ọmọ sẹ́nu wàhálà, ẹ dà àwọn ìyàwó wọn sí rìbáríbò. Kí ló fẹ́ sọ lẹ́nu? Kí lọ̀rọ̀ tó fẹ́ wí? Ìwọ ta ni ẹ́? À ó mọ̀ kankan, àwa mọ̀ ju ẹ lọ.
Fence kọ́, àwọn tí wọ́n dúró tán gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, yìgìdì ojú tì yín o. Treason and felony yín. Nàìjíríà ò ṣáàjì àwọn guys wa o. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ò ṣáàjì wọn o.
Ibẹ̀ lẹ́ ti máa mọ̀ pólóṣèlú ni.
Ṣe gbọ́ kí Tinubu sọ̀rọ̀ nípa Yorùbá nation? Anyway, èyí ti yan bí tẹ́ belong sí.
Bẹ́ẹ̀ ni.
Bọ́lẹ̀ belong sí Nàìjíríà, torí ẹ ti ní kán lọ dìbò. Ẹ má dẹ̀ sọ̀rọ̀ Yorùbá nation mọ́. Ẹ fi Yorùbá nation lẹ̀ fáwọn tó mọ̀ ṣe.
Àwọn bàbá ẹ̀ ló gbé Yorùbá nation jáde.
Ìyá Onítìrí ò kì í ṣe ẹgbẹ́ fọ́fadà anybody nínú yín.
Ta ni Dúpẹ́ Onítìrí?
Ṣé ti connection ni? Ṣé ti ká ṣiṣẹ́ tọkàntọkàn ni? Láti ìgbà tí ìyá Onítìrí ti wọ ìrìn àjò yìí láti March last year, 2022, up till now, Kò sí ẹni tó lè trace one dime, one kọ́bọ̀ sí ọwọ́ ìyá Onítìrí directly.
Lẹ ti gba òmìnira, lẹ ti gba ilẹ̀ Yorùbá fún wọn. Báwo lẹ ti fẹ́ Ó ní làákà ìjù yín lọ.
Ẹ mọye millions of naira tí wọ́n trace sí ọ̀dọ̀ ní bàbá Akíntóyè.
Millions of dollars Ẹ máa gbọ́.
Ṣe lè ṣe account?
Níbo ló fi Lọ mú àwọn evidence ẹ̀ jáde.
Àwọn tó wà lọ́wọ́ yín. Ìjáde kẹ bọ́ta kẹ ṣe account bẹ́ẹ̀ kan báyìí lẹ fowó àwọn ọmọ Yorùbá ṣe.
Lọ mú àwọn Lọ mú àwọn evidence
Up till now.
Lọ mú àwọn evidence ẹ̀ jáde sẹ́. Tó bá mú evidence ẹ̀ jáde lénìí, tó kí ọkọ̀ ọmọ Adéyẹmọ, gbogbo owó tó gbà lélẹ́yìí, èmi fúnra mi á jáde fún un. Ó gbọ́, màá jáde. Kó o ní ti bàbá Akíntóyè ní, màá jáde. Ẹ̀ ń fẹnu wíjọ́ $1 million àtẹ̀yí tẹ́ ti gbà lẹ́yìn ẹ̀, níbo ló wà? Àwọn Black Lion, gbogbo àwọn owó yẹn, níbo lẹ kó sí? Ó gbọ́, àlọ́ òní làákàyè ń bọ̀ mí ti dé.
Kò sí ẹmọ yín lọ lẹ́yìn sọjú nù, ṣùgbọ́n tó bá dé tọ̀dọ̀, tó bá di tọ̀dọ̀ ìyá Onítìrí, ẹ máa kó àwọn ajá àdìgbòlugi yín jáde pé kó máa bú ìyá Onítìrí, ìyá oníyà tó yẹ pé àwọn náà jà tó dúró pé kí ìran yín ó má pa àwọn. Anyway, mi ò blame yín náà, mi ò blame yín. Mo fẹ́ fi àsìkò yìí rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá. Lára àwọn ìròyìn ayọ̀ tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí nìyẹn
Làwọn tí wọ́n túlẹ̀.
pé àwọn guys wa tó wà ní àtìmọ́lé lẹ́kọ̀ọ́ àti lọ́yọ̀ọ́, Ọlọ́run ọba ṣe o.
àti lọ́yọ̀ọ́, Wọ́n ti tú wọn lẹ̀.
Ìkankan ò farapa nínú wọn o.
Èyà.
Ìkankan ò kú nínú wọn o.
Èyà.
Ìyá Onítìrí gbà wọ́n lẹ̀ o.
Ooo, lórí irọ́.
Orin ayọ̀, ìró ayọ̀ la máa máa gbọ́ nínú àgọ́ tiwa.
Lórí irọ́. Irọ́.
Lórí irọ́.
Àyàfi tó bá jẹ́ wípé à ń pa irọ́ fúnra Yorùbá nìkan lóko, àbí à ń fi ẹ̀jẹ̀ sínú, à ń tutọ́ funfun jáde fúnra ọmọ Yorùbá. Ṣùgbọ́n tó bá jẹ́ pé a gbé ìròyìn, a gbé ìrìn àjò yìí dání lótìtọ́ àti lódodo, gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń ṣe meeting káàkiri, tẹ́ ń kóra jọ, tẹ́ ń groom àwọn guys against ìyá Onítìrí, tẹ́ ẹ máa jáde síta, jẹ́ pé nǹkan míì lẹ máa sọ nípa ìyá Onítìrí, ẹ máa lọ sábẹ́ aṣọ, another thing lẹ lọ́ ṣe. Àṣírí yín á tú láìpẹ́ láì jìnnà. Ẹ̀yin tẹ́ ń darapọ̀ pẹ̀lú àwọn ọ̀tá, tẹ́ ẹ sọ̀rọ̀ ayé digi wọ́rọ́kọ́ tó fẹ́ dá ìrìn àjò yìí rú, torí pé ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìrìn àjò yìí. Ẹ dẹ̀ lè mọ̀, ẹ lè mọ̀, ẹ lè mọ̀ o. Ìrìn àjò yìí ti kọjá abẹ́ ṣe lérò lọ. Ìrìn àjò òmìnira Yorùbá ó ti kọjá abẹ́ ṣe lérò lọ. Aláì, mo lè fi túnṣe bọ́ Ọlọ́run bá ṣe lẹ́rìí.
Èyà.
Bàbá ńlá kú mẹ́tàlá ìyálà ya bàbá ńlá kú yín kò lè dá ìjọba Adélé dúró. Kọ́kọ́ gbogbo.
Ẹ gbọ́, ìjọba Adélé. Bẹ́ẹ̀ ni bàbá mi Akórèdé Àrẹ̀mú, bẹ́ẹ̀ ni olórúkọ mi nu Àrẹ̀mú Àdè. Mo kí yín púpọ̀, mo kí yín, mo kí yín. Ìwọ ó sọ pé Adélé, Adélé lórílẹ̀‐èdè Nàìjíríà, wàá rí winrinwinrin, wàá gbọ́ ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wo tó wù ọba tó bẹ̀ tẹ̀lé Adélé lẹ́yìn àti Onítìrí, ẹ̀wọ̀n lẹ́kùú sí, ẹ̀wọ̀n lẹ́kùú sí. Ẹ máa dáwọ́ yín jọ, à ń gbọ́ yín, à ń lọ.
Family láti from generation to generation, kó kó wọn dìde tó fi dórí Tinubu gangan ọ̀gá yín, wọn ò bí aláya kó ẹ̀dá kó dá ìrìn àjò yìí dúró. Yorùbá ti lọ ẹ.
Ẹ ti gbọ́ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tẹ́ gbọ́. Ó ní bó jẹ́ ẹ̀yin fáǹsì bàbá Bọ́lá Ahmed Tinubu, ó ní bó jẹ́ Tinubu gan wọn bí aláyẹ ẹ̀dá. Ṣé ti wá rí i pé àwọn tó ń gbé Yorùbá Nation dání ọ̀tọ̀ ni? Ẹ ti rí i pé àwọn tó jẹ́ pé wọ́n ń da òmìnira Yorùbá Nation rú àti orílẹ̀-èdè àwọn àti àwọn tí wọ́n jọ ń gbé sọ́ọ̀tún sósì, tó yẹ pé àwọn náà máa ta síbi, àwọn ló máa ọ̀tọ̀ ni. Àwọn ni ò jẹ́ ká ti débi tó yẹ ká dé látijọ́ yìí. Àwọn onítìrọ́, àwọn onítìrí, àwọn onídìrí, àwọn gangan ló fa ìrìn àjò díẹ̀ sẹ́yìn. Ẹ̀dá dẹ̀ lè yíwọ́ aago sẹ́yìn ni, wàláì, ẹ̀dá máa débi tó máa dé o. Á rí n tá a fẹ́. O ti sọ nísìn, o ti jẹ́ kó yé wa dáadáa. Ẹ má bá lọ, à ń retí yín o.
Ẹ mọ̀ pé Yorùbá ti lọ, ṣùgbọ́n ẹ̀kan ń tà, ẹ̀kan gbìyànjú ti yín ni. Ìyá Onítìrí ti gòkè odò káfárá tó já. Á better kẹgbà fọ́gà yín.
Oh, respect.
Gbígbà fọ́gà yín kò sáyè fún yín o. Ẹ lọ tò, ẹ kàn ra dúró sáyè tí ẹ mẹ́lò.
Ìyá.
Ṣùgbọ́n mo mọ̀ pé ẹnu ò ní rọ̀ yín, ẹnu ò ní rọ̀ yín. Ó dìgbà tẹ́ ẹ bá tẹ́ pátápátá, tẹ́ ẹ bá fà tẹ́tẹ́ jì. Torí mo pé ilé ìta ṣe lálẹ́ yìí, àwọn wọ́rí òwú wọ́rí ọ̀há yín, àwọn olórí burúkú òwò ṣùkùṣùkù dá wáíwáí, àwọn media yín, wèrè yín, àwọn yẹ̀yẹ́ media yín, gbogbo wọn sì máa kóra wọn jáde bí ẹlẹ́wọ̀n. Wọ́n rí ṣíọṣíọ, wọ́n rí rádaràda rídìrídì, wọ́n sì máa kóra wọn bọ́ta. Wọn tí mo mọ̀ ni pé òfo ní gbẹ̀yìn ijọ́ kejì ọjà. Ẹ ti mófo.
Ó rí pé Marcus, ó rí pé làákàyè kúrú púpọ̀, ó gọ̀, ó ní làákàyè, àló ń sọ̀rọ̀ bí ọmọ ọ̀nù bẹ̀. Wájà kọ́ ẹ lẹ́kọ̀ọ́, àwa máa fi ìmọ̀ kọ́ ẹ, even á fi Kùránì kọ́ ẹ, á tún fi ẹ̀kọ́ Bíbélì á tún fi kọ́ ẹ, á tún wá lo nǹkan táwa kọ́ jù láyé yìí tá a kọ́ tá a fi ń ṣe làákàyè, òun nípa súnmágbà, agbé pẹ̀lú àgbà, agbé pẹ̀lú lọ́kọláya, A gbé pẹ̀lú àwọn arúgbó la ṣe ní ọ̀rọ̀ àgbà lẹ́nu, la ṣe mọ bí wọ́n ṣe ń bá gbà ṣe, la ṣe ní ìtẹríba fàgbàlagbà. Àbórí torí wọ oṣù òpé làákàyè òpé ló ṣe ń sọ̀rọ̀ tí ò yẹ kó máa sọ. Wo Magos, àní kò tún tí ìyá sẹ̀. Màá sọ fáwọn mídíà tó kù, màá ní kí wọ́n dẹ̀mí àti ẹ̀dá kó bọ́ta. Tó bá bí bàbá ẹ̀dá bọ́ta sọ pé o fẹ́ fèsì Àfọ̀njá àbò fẹ́ bí wàá rí i pé kájọ sọ̀rọ̀, wàá wọ ẹni tó máa wọlé tí ò ní jáde mọ́. Ó gbọ́, màá dí ẹ mọ́nú fìlà mi yìí ní gbọ́ ẹ mọ́, wọn ní gbọ́ ẹnu ayé mọ́. Magos, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Máa ní káwọn èèyàn máa sọ̀rọ̀ lórí ẹ mọ́, èmi máa fèsì ẹ gidi. Even máa onítìrí báwo òun kẹ̀ wo rí pé mo ti ń jọ ẹ ni, mi ì tí ì ṣetán lórí ọ̀rọ̀ tiẹ̀. Tí mo bá bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ títí ẹ̀, òun máa ayé ẹ̀ máa rún pátápátá ni. Bọ̀ ẹ̀yin ọmọ tẹ́ jẹ́sìn wẹ́wẹ́ tó rán jáde tó fi ìwo bá sọ̀rọ̀, gbogbo yín mo yìí ń bọ̀. Ẹ jẹ́ tó play voice note ẹ̀ mi.
Bàbá wa tí wọ́n promise wa ₦45 million.
Ẹ̀ ń gbọ́ o.
Àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o.
₦45 million.
Wọ́n ti drop ₦32 million lánàá.
Wọ́n ti Drop ₦32 million lánàá.
Wọ́n ti send slip ẹ̀ sí mi. Àmọ́ lóore iná ò ní tán wọ́n yín láṣẹ.
Nàìjíríà lẹ́nu yẹn wà.
45 million ni wọ́n promise, wọ́n ti drop 32.
Scam.
Kẹwàá wẹ́n tó drop 32 yìí, ilé ló wà, ilẹ̀ Yorùbá ló wà. Mélòó mélòó ni tẹ̀yìn tẹ́ wà lókè òkun? Ìyá tó promise 35 million and £35,000, wọ́n ti drop tàbí £16,000 ni wọ́n ti drop. Ó kù 19,000 lọ́wọ́ wọn. Ìyá, ẹ ṣé gan, àmọ́ lóore iná ò ní tán wọ yín. Èyí tẹ́ rọra gbé lẹ̀ díẹ̀díẹ̀, owó bá ṣe mọ́ lógún mọ́, Ọlọ́run á túbọ̀ bùkún àpò yín.
Àló lé àbólè. Àló lè ní ó lè gidi.
Ẹ̀yin èèyàn mi,
Ó lè ní wọ́n.
Wọ́n ní ká jókòó jókòó.
Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí? Ẹ rí i pé ó pa yín lẹ́rìn. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ bẹ́ẹ̀. Wọ́n fún ọ thirty something million. Ṣé ẹ̀ ń àríǹjì ara yín ni? Ẹ tó fún yín ní 30 million, àìgbọ́ Nàìjíríà ló wà. Ṣé ẹ̀ ń àríǹjì ni àbẹ́ ń bólóṣèlú tó fún yín lówó? Mo fẹ́ mọ̀. Ṣé àwọ̀ àánú àwọn tẹ́ máa máa scam ni? Gbogbo àwọn owó tẹ́ gbà, níbo lẹ kó o sí? Owó ọmọ Yorùbá tẹ́ gbà, níbo lẹ kó o sí? Adéjìlẹ̀ Marcus, èmi ò tí mo ò tún tì ráyé ẹ. Màá fi ọ̀rọ̀ ẹ, màá fi mú àgbo àti tíì ni. Ọ̀rọ̀ ẹ, màá fi mú àgbo àti tíì sórí àlọ́ òlọ́pọlọ. Èmi mo sọ bẹ́ẹ̀. Ó wá sọ̀rọ̀ nílé ayé ẹ, nílé ayé babaláku bàbá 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 tó bí ìyáláyà bàbá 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 ẹ, tó bá tó bí i dá sọ̀rọ̀ sọ́mọ Adéyẹmọ Ìjìnlẹ̀ Marcus. Nílé ayé ìyálà yálà ya pọ̀nrí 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 tó bí yálà yálà ya bàbá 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 ẹ̀ tó jẹ́ Fúlàní tó bá yẹ̀sùn nínú gbóúnjọ́ kẹ́ni àná, tó bá tún bí ẹ̀dá bú bàbá Akíntóyè, màá jẹ́ kó o mọ̀ wípé kíkéré labẹ́rẹ́ kéré, kìí ṣe mímì fàdíẹ̀. Ìwọ àti tani? Gbogbo tó yẹ kó fi nílàkà ìlọ́pọ̀lọ́ ẹ fi lọ sẹ́yìn. Ó wá ń sọ̀rọ̀, òun sọ ẹnu ṣàkàṣàkà sí bàbá mi Professor Banji Akíntóyè. Ẹ gbàgbé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ Kóìkí ńjọ́ kínní àná nípa rédíò. Ó ti gbówó rédíò lọ, ó ti gbá kan rédíò yẹn kó ló jáde lénìí. Kóìkí múyàn wá ni, abẹ́ gbàgbé ni gbogbo ẹ̀ lẹ́sọ̀ ń gbà wọn. TV ló tún ti jáde ń sìn o, tó yẹ pé màmá wò ó ní gbogbo àgbáyé. Sílẹ̀ sọ ẹ tí mọ̀ kankan bí a ti lọ fà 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 fà, ẹ lè mọ bí tá a dé. Iye onítìrí píṣọ ẹ tó gbá jáde sínú newspaper, ẹ mú jáde látìgbà tí Yorùbá Nation ti jáde pé iye onítìrí o. Ó gbọ́ mi, ọ̀rọ̀ tí iye onítìrí sọ sọ ta ló gbọ́ ẹ nínú newspaper àbí TV àbí inú kókó ìwé ìròyìn?
Wọ́n fẹ́ máa fi Chief Sunday Igboho ọmọ Adéyẹmọ wéra wọn. Wo, ẹ lọ jòkó jẹ́, tẹ́ ẹ bá jòkó jẹ́, àwa máa fi hàn yín pé a kì í ṣẹgbẹ́ yín. A sínú ṣàwáwù tó jẹ́ pé ẹ kàn jáde, ẹ lè fẹ́ sọ̀rọ̀. Kì í ṣe irú yín o, a jù yín lọ lọ́nà tó pọ̀. Kí ẹ mọ tẹ́ ń ṣe, ọ̀gbẹ́ni, kí ẹ lọ farabalẹ̀. Tán bá tún wá bí ẹ dáa, tán bí pọ̀nrípọ̀nrí ẹ dáa, ọ̀gbẹ́ni, tún bọ́ta. Ìwọ tó ń sọ̀rọ̀, màá farabalẹ̀ jẹ́ kó o mọ̀ wípé ọjọ́ ta o, ọjọ́ ta tí wọ́n wá ṣe peaceful rally níjọ́ yẹn, ẹ̀yin lẹ kó àwọn jàǹdùkú wọlé o, tẹ̀dẹ̀ lọ́wọ́ àtàkì àwọn ọlọ́pàá. Wọ́n dárúkọ òwú àtìyẹ́ Onítìrí. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ìyá Kogi tí wọ́n wá pẹ̀lú wọn, tí wọ́n jọ wá, tẹ́ ẹran wọn wá nígbà yẹn pẹ̀lú àwọn yòókù wọn tí wọ́n sá lọ. Àmọ́ kan tí wọ́n gbé dání báyìí tẹ́rù ń ba àwọn èèyàn, tẹ́ fèsì àwọn ìyá ọlọ́pàá. Ìwọ àtàwọn ọmọ ìyá Kogi tẹ́ ẹ rán wọn wá, tí ẹ wá dá gbogbo ẹ̀rú, tẹ́ fèsì àwọn ọlọ́pàá. Àbẹ́ gbàgbé ni, ẹ̀yin lẹ mà jẹ́ kí wọ́n pa ọmọ yẹn ní ọjọ́ ta. Wo mi ti ṣetán àti fi ẹ, tí mo bá mú ẹ sọ́wọ́, wàá mọ̀ pé màá gbá orí ẹ papọ̀. Ọwọ́ yín ẹ ti tì í bọ̀ ta pàkúté ọwọ́ ẹ. Máa rántí pé tó o bá ṣọ́ra, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ wọ́n máa kó sí ẹ lọ́wọ́. Àwọn èèyàn lọ ń béèrè, wọ́n ń bá a ṣe ń wo mí, wọ́n ń bá àwọn ìjọba sọ̀rọ̀ pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí DPO àbí kọmíṣánná tí wọ́n ń bá wọn sọ̀rọ̀, tí wọ́n jọ ń sọ̀rọ̀ nǹkan báyìí, wọ́n dẹ̀ sún sẹ́yìn. Ẹ̀yin dẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀ dẹ̀ dárú, ẹ fèsì wọn, ẹ wá lo àwọ̀ wọn, ẹ lo nǹkan tí wọ́n gbé kalẹ̀, ẹ lo gbogbo àwọn nǹkan yìí, ẹ fẹ́ fi da nǹkan táwọn èèyàn ń béèrè rú. Ìyá Onítìrí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe la mọ̀ o. Gbogbo ọ̀nà tẹ́ ń gbà la gbọ́, gbogbo oríṣiríṣi tẹ́ ń gbà la gbọ́ o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń rán wọn wọlé, gbogbo ẹ̀ náà ni. Gbogbo ìgbà tẹ́ fẹ́ ba ìjọba Tinubu náà jẹ́, gbogbo ẹ̀ náà la rí o. Gbogbo bẹ́ẹ̀ ṣe ní kán lọ sun airport, gbogbo ẹ̀ wà ń bẹ̀ o. Tẹ́ ẹ rán ọmọ bọ̀tá, tẹ́ ní kó sun airport, gbogbo ẹ̀ wà ń bẹ̀. Gbogbo àwọn nǹkan yìí, ẹ̀ tí mọ̀ nǹkan tẹ́ ẹ wọ̀n, tásìkò bá tó ẹ mọ̀, tásìkò bá tó ẹ máa mọ̀. Ẹ gbọ́, ẹ wo, mi ì tí ì ráyè ti yín. Tí mo bá ráyè ti yín, màá farabalẹ̀, màá mú yín, màá kó yín ṣùkùṣùkù, màá mì yín jìgìjìgì. Ẹ wá sọ̀rọ̀, ó wá lẹ́nu gbàgàdà, ó sọ̀rọ̀ sọ́mọ Adéyẹmọ Ìgbòho ṣà. Ẹ ìwọ àti tani àti tani níwájú tani òun sọ̀rọ̀ sí Ìgbòho? Ìgbòho kéré wo, gbogbo ọ̀rọ̀ tó sọ yẹn ń bí mi nú, mi ì tí ì ráyè rárá. Ìwọ àwọn ṣe mistake gan o, ó sì ṣe o, wàláì, ó sì ṣe gan tí è ṣeré. Ìjìnlẹ̀ Marcus, gbogbo ohun tó sọ pátápátá, ó sì ṣe gan gan ni. Ó kú òun pé àbí àní àní tó bá wá sọ̀rọ̀, ó mọ àwọn tó sọ̀rọ̀ sí. Ẹ gbọ́, mo kí Mr. Àkàndé, mo kí yín. Ẹ mọ tẹ́ ẹ máa máa ṣe, ẹ mọ tẹ́ ẹ máa máa sọ, ẹ mọ tẹ́ ẹ máa máa wí, torí jẹ́jẹ́ la dúró, àwa bá yín. Ẹ mọ tẹ́ ń ṣe o, ẹ mọ tẹ́ ń ṣe. Ó sọ fún yín kẹ́ ẹ lọ mọ tẹ́ ń ṣe dáadáa. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ fún yín. Kò yé yín dáadáa ni ọ̀rọ̀ ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó ń dà yín lórí, ló fọ́ yín lórí. Gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ kò yé yín, gbogbo bó ṣe rí kò lè yé yín. Ojú yín ti wálẹ̀, wàhálà ẹ̀ kò lè yé yín, torí pé ọmọ Adéyẹmọ ó ti kú ò lẹ́ni tó jẹ́ pé ẹ kàn wò tẹ́ ẹ mọ sọ̀rọ̀ sí. Ó ti kú ò ní pé ẹni tó jẹ́ pé ẹ kàn máa máa jánu jàkàjàkà tẹ́ ẹ máa máa wíruwíru sí. Ọmọ Adéyẹmọ èyí ṣẹgbẹ́ babaláku bàbá yín. Onítìrí ò sínú àwọn tí wọ́n ń sọ rárá, ó sí ní nọ́mbà 1 2000. Ó gbọ́, Olóní connection, ẹni depression, olóṣù sarawia, ẹni tó jẹ́ pé ó ń pín kiri ni. O ò tí ì mọ̀ kankan, máa ṣe bó ṣe wù ẹ́ lọ. Wọ́n ní lèmi wá já yín o, wọ́n ní ni mo wá já yín, torí pé ẹ lọ mọ ẹgbẹ́ babaláku yín. Ìjìnlẹ̀ Marcus, mi blame ẹ o, torí wípé o ò tí ì dáńtọ́, o ò dáńtọ́ láti sọ̀rọ̀. Tó bá dáńtọ́ láti sọ̀rọ̀ ni màá gba sí ẹ dáadáa, torí bàbá tó bí ẹ lọ́mọgùn ò dáńtọ́, torí a ti mọ̀ pé ràn yín Fúlàní ni, a ti mọ̀. Ìwọ ọ̀dẹ̀ òpònú rádaràda gọ̀ alára garatia ó ríran ràn ọ̀pọ̀ ẹ̀wọ́ tó yẹ pé o ò mọ̀ tó bá sí fìlà, o mọ̀ bó ṣe rí ṣá. Ìwọ àtọ̀bọ̀ ọ̀nà kí bákan lẹ́sẹ̀ jọ rí, olórí ipá bí orí igun wèrè, á wà máa wí, wà máa wíru. Èmi wá jẹ́ wọ́nì ní kó o máa mọ̀, mo wá jẹ́ wọ́nì kó rẹ̀ fèyí sàṣemà tọ́. Mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi nílé lóko káàkiri lájò, mo kí yín, ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tẹ̀ kó àdúró ti gbogbo gbà. Mo ní tí ẹ bá fẹ́ ìpolówó ọjà lórí ètò àbí nígbà gbogbo tẹ́ fẹ́ ká máa bá yín polówó ọjà yín ni, ẹ lè pè wá sí orí ètò wa, àbí kẹ́ pe nọ́mbà wa yìí tí ẹ ti mọ̀ tẹ́lẹ̀ náà, 082 28, 08283892558. Àbẹ́ wá ní nǹkan míì tẹ́ fẹ́ bá wa sọ nípa àṣírí kan ni, àbí láti support wa fáwọn studio, àwọn nǹkan tá a la fẹ́ ṣe ni, àbẹ́ anything, àbẹ́ fẹ́ ṣe data fún wa ni, ẹ pè wá sórí ẹ̀ náà àbí WhatsApp wa. Gẹ́gẹ́ bá a ṣe sọ, òun náà la pè fún yín, 082, ẹ̀ ń gbọ́ mi, 8389 83892558, 08083892558. Òun náà ni WhatsApp number wa náà. Ẹ lè pè sórí ẹ̀, ẹ lè message wa sórí ẹ̀ ní gbogbo ìgbà tí ẹ bá fẹ́. Òun náà la pín sórí ètò yẹn. Ẹ àbẹ ní nǹkan méjì tẹ bá fẹ́ polówó ọjà, in short, a máa bá yín polówó ẹ̀ dáadáa fínífíní, tínú yín máa dùn, tí gbogbo ayé dẹ̀ máa gbọ́ yín, tí wọ́n máa patronize yín, tí wọ́n máa béèrè gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí bẹ́ẹ̀ láti bá yín polówó ọjà yín náà. Ẹ lè pè wá nígbàkigbà. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé púpọ̀. Mo kí yín, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa. Ọlọ́run ọba Elédùmarè a máa wà pẹ̀lú yín pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ẹ ṣé gan, ó dìgbà